Ah, ẹ̀yin olólùfẹ́ mi, mo kí gbogbo yín. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Happy Sunday, happy Sunday, happy Sunday. Ààfin náà la ṣì wà o, ààfin náà ni a ṣì wà. Ẹ̀yin olólùfẹ́ mi, lórí ọ̀rọ̀ Naomi náà ni àtúnṣe wà o. Màmá Naomi ló ké gbàǹjarè síta o. Màmá Naomi òun ló ké gbàǹjarè síta. Ó ní òun rawọ́ ẹ̀bẹ̀ sí Ọ̀jájá number 2 tí a mọ̀ sí Ọọ̀ni of Ifẹ̀. Ó lóun rawọ́ ẹ̀bẹ̀ sí wọn. Ó ní kí wọ́n jọ, kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kọ́ bá wọn dákun àwọn olórí tó ń wá sí Àkúrẹ́ látààfin. Ìyá Naomi pariwo, ó ní kí Ọ̀jájá number 2, King Ọọ̀ni of Ifẹ̀, kó bá àwọn dákun àwọn ìyàwó tó ń wá láti ààfin wá sí Àkúrẹ́. Ìyá Naomi ní òun ti lé wọn, lé wọn, lé wọn, lé wọn, kó ti sú òun, pé bí òun ṣe ń lé àwọn kan làwọn míì tún ń wá, bóun ṣe ń lé àwọn kan làwọn míì tún ń wá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ojú kílẹ̀ yìí náà fi rí ọ̀rọ̀ yẹn? Kí ni àwọn olórí ló ń ṣe ní Àkúrẹ́? Kí ni wọ́n lọ ń ṣe nílé Naomi? Ṣé wọ́n fẹ́ lọ kí fún ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni, àbí wọ́n fẹ́ lọ ṣojú ayé? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn tí ń hàn ní abẹ́ comment section. Àwọn kan ní bí ìyá Naomi ṣe pariwo síta yìí pé kò dáa, pé ṣe bí wọ́n wá kí ni. Àwọn kan dẹ̀ sọ wípé bó ṣe pariwo yẹn òun ló màmá dáa, pé because tí ò bá pariwo bẹ́ẹ̀ yẹn, if anything ṣẹlẹ̀ again, wọ́n tún lè padà blame ìyá Naomi pé nígbà tó rí wọn tó ń wá, ìgbésẹ̀ wo ló gbé? Bẹ́ẹ̀ mi náà ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní à ó yẹ kí n fi ọ̀rọ̀ yìí tó àwọn olólùfẹ́ mi létí, torí pé kí ni, èmi náà ni mo promise ẹ̀yin olólùfẹ́ mi pé gbogbo information tó bá ti ń lọ, tí mo bá ti ń gbọ́, tèmi yìí bá ti ń gbọ́, tí mo ti ń mọ̀, mi ò ní hesitate láti mú wá fún yín. Mo ṣe wò pé information yìí mo gbọ́dọ̀ mú wá fún yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, kí ni àwọn olórí láàfin, kí ni wọ́n lọ ń ṣe ní Àkúrẹ́? Irú visit wo ni wọ́n lọ ń visit Naomi? Ẹ jọ̀ọ́, àbí kí ni èrò ọkàn ti yín? Ṣé ẹ̀yin náà fọwọ́ sí bí àwọn olórí bọ́n ṣe lọ ń kí? Èmi ò lè pè ní kíkí, torí pé kí ni, Olúwa ló mọ èrò ọkàn wọn. Lílọ tó ń lọ síbẹ̀, Olúwa ló mọ èrò ọkàn wọn. Àmọ́ ìyá lòun ò fẹ́, torí ẹ̀ ló ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí aláyélúwà King Ọ̀jájá number 2, Ọọ̀ni of Ifẹ̀. Ìyá ní òun mọ̀ wípé ẹlẹ́nu niyín o, ẹ lágbára o, ẹ dẹ̀ mọ̀yàn, ọba niyín o, ẹ bá lórí ohun gbogbo. Ẹ ṣe dákun dábọ̀, kẹ́ ẹ jọ, kẹ́ ẹ fiyè dénú, kẹ́ ẹ bá wa sọ fún àwọn olórí tó ń wá láti ààfin wá sí Àkúrẹ́ yìí pé àwọn ò fẹ́ rí wọn mọ́. Ìyá Naomi tiẹ̀ tẹ̀síwájú pé bí àwọn kan ṣe wá ńgbà kan nìyẹn, ńgbà tó máa dé ìgboro ayé, bọ́n ṣe ní Naomi ó ní gbéraga, Naomi ó wá disrespectful, Naomi ó láfojúdi. Ìyá ní ṣe ti rí pé ara nǹkan tá à ń sọ náà lélẹ́yìí, a ò títí kò fa ńlẹ̀, Ifá ti ń ṣe. Àwọn tó ń wá yìí, kí la mọ̀ tí wọ́n wá ṣe? Kí ni a mọ̀ ní èrò ọkàn wọn? Àǹtá bá ní ká dálẹ̀ ká tún ṣà lóòótọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, eré kí lajá ń bẹ́kùn ṣe? Eré kí ni ajá ó ń bá ẹkùn ṣe? Ẹ̀yin olólùfẹ́ mi, torí mo fẹ́ lè sọ pé 50% àwọn olórí tó wà láàfin ni wọn ò gba ti Naomi. Kódà àwọn 50% tó kù náà, a máa sì rí kọ́lọ́fín kan nínú wọn náà tó jẹ́ wípé wọ́n sì fi ń jealous Naomi, torí pé kí ni, ó ti hàn gbangba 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 pé ayọ̀ ọkàn Ọọ̀ni of Ifẹ̀ òun ni Naomi. Èmi ti rí ìdí tí wọ́n ṣe ń gbógun tì. Ó dàbẹ̀ ní pé bàbá wa Ọ̀jájá number 2, ó dàbẹ̀ ní pé wọ́n fi ìfẹ́ hàn sí Naomi ju àwọn olórí tó kù lọ. Tí ẹ bá dẹ̀ gbàgbé nínú Àlùkùránì, wọ́n ní tó o bá fẹ́ yàwó méjì, tó bá fẹ́ mẹ́ta, tó bá fẹ́ mẹ́rin, o gbọ́dọ̀ ṣe déédéé. Wọ́n ní wọ́n tó o bá ti lè ṣe déédéé, kó o dúró lórí ẹyọ kan.
Èmi náà ti mọ̀ látayé látijọ́ táláyé ti dáyé. Ẹ jọ, ẹ jẹ́ ká kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Ìwọ tó bá ti fẹ́yàwó méjì, ò lè ṣe déédé. Ìdí tó ṣe lè ṣe déédé òun ni wípé ìwà àwọn ìyàwó méjèèjì kò lè dọ́gba. A máa rí èyí tó máa fẹ́ ìlọsíwájú ọkọ, a máa rí èyí tó jẹ́ pé owó ọwọ́ ọkọ, àǹfààní tó ń rí gbà lọ́wọ́ ọkọ, òun nìkan ló wà after. Ẹ̀yin olólùfẹ́ mi, jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ látara ẹ̀. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń share fídíò yìí, tẹ́ dẹ̀ ń subscribe sílẹ̀ ilé Global TV, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ní tọ́wọ́ yín. Ṣé àwọn pé mo sọ fún yín, mi ò ní yé gbàdúrà fún yín, torí pé kí ni tí ò bá ti sẹ́yìn kò sẹ́mi. Mi ò ní yé gbàdúrà fún yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́tẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà ní tọ́wọ́ yín. Abudintolókun, abudintolọ́sà, ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò. Ọwọ́ tẹ́ wá fi ń tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ̀yin tẹ́ ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe, ẹ jẹ́ ká jọ máa jẹ̀gbádùn ètò yìí. Mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ká kọ́gbọ́n látara àwọn ìrírí tá à ń gbọ́ yìí. Mo mọ̀ wípé nínú ẹ̀yin olólùfẹ́ mi àti máa rẹ́ni tó tún máa sọ pé, báwo ló ṣe gbọ́ information yìí? Báwo ló tún ṣe gbọ́ information eléyìí? Ẹ̀yin olólùfẹ́ mi, kankan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ tí mo dẹ̀ máa ń sọ fún yín: kò sí nǹkan tó bò lábẹ́ ọ̀run, kò sí nǹkan tó wà hidden lábẹ́ ọ̀run. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní má ṣe òun lògùn má mọ̀. Tó o bá ti ṣe, gbà wípé àwọn èèyàn máa mọ̀. Má sọ òun lòun, tó bá ti bọ́ sílẹ̀, kò ṣeé kó mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ wá ń dúró nídùú pé báwo ló ṣe gbọ́, báwo ló ṣe mọ̀, ta ló sọ fún ẹ, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Na lie, na lie, na lie tá à ń ṣe, òun náà ló bá wa débi tá a dé yìí. Ẹ ti ṣé ẹ̀yin tí ẹ bá tiẹ̀ fẹ́ gbàgbọ́ pé lóòótọ́ ni nǹkan tí ẹni yìí sọ, ẹ gbé sórí 50-50. By the time tí ìwádìí bá wá ń lọ, tẹ́ ẹ bá wá lọ gbà pé bẹ́ẹ̀ ni lóòótọ́, ẹ ní wà disappointed. But tẹ́ ẹ ti lọ sọ pé na lie, tẹ́ ẹ wá padà wá rí pé na true, ẹ máa wò pé, ah, ẹlẹ́yẹlé dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ ti rí. So òun ló yẹ pé ìgbà míì tí n bá ń ṣe ìwádìí àwọn nǹkan kan, tí n bá tí get 90%, torí hardly lè máa fi get 100%, ẹ jẹ́ ká mú ní 80 to 90%, tí n bá tí get ẹ̀, mo sì máa ń keep digging. Ó máa ṣe sọ fún ẹ lórí fẹ́ pé ẹ jẹ́ ká fi sórí 50-50. So kẹ́yìn tẹ̀yìn sọ pé na lie, na lie, ẹ jẹ́ ká jáwọ́ kò nu na lie, ó ń fà wá sẹ́yìn ni. Ẹ gbà pé kò sí nǹkan tó wà hidden lábẹ́ ọ̀run yìí. Má ṣe òun lògùn má mọ̀. Tó o bá ti ṣe, gbà pé àwọn èèyàn máa mọ̀. So kí ni nǹkan tí mo wá ń sọ síwájú ni pé kò sí, ẹ lọ ṣèwádìí, ẹ lọ béèrè. Ọkùnrin tó bá ti kúrò lórí ìyàwó kan, tó bá ti do níyàwó méjì, mẹ́ta, tí ọkùnrin bẹ́ẹ̀ bá sọ pé òun ṣe déédéé, bàbá ńlá irọ́ ló ń pa. Ọkùnrin lèmi náà. Kò sí ni nínú àwọn ìyàwó yẹn, ó máa rí kan tó jẹ́ pé, in fact, gbogbo nǹkan tó ń fẹ́, gbogbo nǹkan tó ń fẹ́, bó o ṣe fẹ́ máa ṣe, bẹ́ẹ̀ lobìnrin yẹn máa ṣe sí ẹ. Tó o bá húkọ́, á dàbẹ̀ pé òun ló húkọ́ yẹn ni. Tó o bá sick, á dàbẹ̀ pé òun ló sick yẹn ni. Tó o bá jẹun, kò ní jẹun. Tó o bá jáde, tó o bá tí ì wọlé, kò ní sùn. Ẹ̀rẹ̀ máa rí nínú àwọn ìyàwó tí ó kù, tọkọ bá máa dé, orí bẹ́ẹ̀dì ló máa bá wọn. Wọ́n ti ń sùn, wọ́n ti ń fa jíafọ́, wọ́n ti sùn lọ́ntì wọn. Àwọn pé tó bá wọn kó dé, tó bá wọn kó bá dé, ó kú lè jẹ́ pọ́dọ̀ obìnrin mi lò wá bẹ́ yẹn. Ibi tí èrò ọkàn wọn máa lọ nìyẹn. Ẹ̀dẹ̀ máa rí kan tó yẹ pé ó máa jókòó sí sitting room, a máa retí kí daddy dé, kí daddy dé, kí daddy dé. Tẹ́lẹ̀ bá dé, ah, ẹ ti káyà mi sókè ẹ, àtàárọ̀ ni mo ti jókòó síbí báyìí, ẹ mọ̀ pé tí ń bá rí yín, mi ò ní lè sùn. Ẹ wá expect wípé kírú ọkùnrin yẹn kó love obìnrin yẹn the same pẹ̀lú ọmọ tó ti lọ sùn nínú ilé, tó ti jẹun, tó ti sùn. Tí bàbá bá ṣe wọlé, òun lobìnrin yẹn ṣe máa jẹun pẹ̀lú bàbá. Tí ò bá rí bàbá, kò ní lè sùn. So ẹ gbàgbé wípé kábíyèsí lè ṣe déédéé, kábíyèsí ò lè ṣe déédéé. Èmi tí wàá rí ìdí tí àwọn olórí tó kù tí wọ́n ṣe ń jealous Naomi. Nǹkan tí kábíyèsí rí lára Naomi, ó possible kó má rí lára àwọn olórí tó kù. But báwo la ṣe fẹ́ ṣe? Wọ́n ní kò sí bá a ṣe fẹ́ rìn torí òní mi kò sí. Now ọ̀rọ̀ ti wá rí bó ṣe fẹ́ rí báyìí sìn. Orin wo la fẹ́?
Ṣé èròyà ní ká èròyà wá wò ní ká kọ sí ni, àbí irú orin wo la fẹ́ kọ sí gbẹ̀dú báyìí? So ìyá Naomi tó pariwo síta, èmi ò bá ìyá Naomi wí o, èmi ò bá ìyá Naomi wí, torí mo mọ̀ pé nínú àwọn olórí tó ń lọ kí yẹn, tó ń lọ visit yẹn, ọ̀ká wà nù wọn, paramọ́lẹ̀ wà nù wọn, ṣèbé wà nù wọn. Bóyá wọ́n tún fẹ́ lọ da nǹkan lẹ̀ ni, who know? Àwọn kan wá ní bí ìyá Naomi ṣe ń pariwo yẹn pé kò yẹ kó pariwo síta bẹ́ẹ̀. Ẹ jọ, gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, ẹ jẹ́ kí ìyá Naomi pariwo síta o. Ológun náà kò ń ṣeré létí omi o, àmọ́ iye tí ìyá yẹn bí o, gbogbo ẹyọ kan tó tóbi náà nìyẹn, who know? Àmọ́ ọ bóyá ògo inú ìdílé wọn nìyẹn tí ò tún sẹ́lòmíì mọ̀, àmọ́ ẹ wá ní kó má pariwo. Ẹ jọ, bàbá wa Ọ̀jájá, ẹ message náà rè fún yín, ẹ bá wa kìlọ̀ fún àwọn olórí yín. Tán bá fẹ́ kí Naomi, ẹ jẹ́ kán pè lórí fóònù. Màmá ẹ̀ ní òun ò fẹ́ wọn bọ́n ṣe ń wá sí Àkúrẹ́ yẹn mọ́. Ó ní because tán bá ń wá bẹ́ẹ̀ yẹn náà sìn, ọ̀tọ̀ ní irú, kódà nǹkan míì tí ò ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n á lọ máa gbé sọ níta. Bẹ́ẹ̀ dẹ̀ ní lóòótọ́, bẹ́ẹ̀ ní lóòótọ́. Wọ́n lè nígbà táwọn débẹ̀, Naomi ṣe bákan, ó ṣe kankan, ó ṣapá bí orí, ó ṣe yìí bí ọrùn. Ọmọlọ́mọdé lòun ò fẹ́ story mọ́, òun ò fẹ́ drama mọ́. Pẹ̀lú bí ó ṣe ń sá náà, drama ò tí ì yé jáde lójoojúmọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, drama ò tí ì yé jáde lórí ọ̀rọ̀ ẹ̀. Ok, ẹ tó jẹ́ kí n tó wá shock yín fún kankan, bóyá lótìtọ́ ni o àbírọ́ ni o, mo sì ń dig ẹ o. Ẹ gbọ́, ṣé Naomi lóyún? Ṣó lóyún? Ta ló lóyún fún? Mò ń bọ̀ lórí ẹ̀, ìwádìí sì ń lọ lórí ẹ̀. Tó bá tún yá, ẹ̀yin olólùfẹ́ mi kan náà tó sọ pé na lie. Ẹ jẹ́ kí n sì dig lórí ẹ̀ dáadáa. Lẹ́yìn fídíò eléyìí, mò ń bọ̀ lórí ẹ̀. Information kan ni mo tún sì gé fún yín bẹ̀yẹn o, mo sì ń bọ̀ fún yín ní full details, bóyá lóòótọ́ ló lóyún, bóyá irọ́ ni. Ẹ jẹ́ kí n túbọ̀ tẹ̀síwájú lórí ìwádìí yẹn. Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi? Èmi náà ni mo promise yín, mo ní any information tó bá ti ń lọ, màá máa mú wá fún yín. Ẹ má worry lórí yẹn náà, màá tún wá mú wá fún yín. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bàbá wa Ọ̀jájá number two, kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rókẹ̀rẹ́ ó jẹ jẹjẹjẹjẹ kó di òkìní mọ́ yín lọ́wọ́. Ẹ jọ, ẹ bá wa kìlọ̀ fún àwọn olórí láàfin. Ìyá Naomi, wọ́n náà wọn ò fẹ́ kí àwọn olórí kan máa wá sí Àkúrẹ́ mọ́, kan wá kí Naomi. Mi ò mọ reason tó ṣe ń lọ, best known to them. Reason tí gbogbo wọn ṣe ń wọ́ lọ sí Àkúrẹ́ lọ kí Queen Naomi or lọ visit Queen Naomi or I don't know, best known to them. Bàbá wọn ní kẹ́ bá wa kìlọ̀ fún wọn. Wọn lẹ́yìn náà ní ẹnu yín lè ká wọn. Ìyá lóun ò fẹ́ wọn lọ́dọ̀ ọmọ òun mọ́, ọmọ náà sọ pé òun ò fẹ́ rí wọn, kí ni wọ́n tún wá ń ṣe? So ẹ jọ, ẹ bá wa kìlọ̀ fún wọn. Ẹ ló lè fẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Queen Naomi pẹ̀lú àwọn olórí tó lọ ń visit ẹ̀ ní Àkúrẹ́. Ẹ jọ, kí ni wọ́n lọ ń visit ẹ̀ fún? Àwọn kan dẹ̀ ní bí ìyá ṣe pariwo pé kò yẹ kó pariwo bẹ́ẹ̀. Ẹ ló lè fẹ́ mi, ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé bí màmá ṣe pariwo yẹn ló dáa àbí kò dáa bẹ́ẹ̀ náà ní ọ̀dọ̀ títí yín? Lọ́dọ̀ ti tèmi, ó dáa, torí pé kí ni, pẹ́pẹ́yẹ máa ń ràgà bo ọmọ ẹ̀ ni. Ẹdìyẹ tó kọ̀ tí ó ràgà bo ọmọ ẹ̀, òun làṣà gbé o. Èmi support pé bí ìyá yẹn ṣe pariwo síta, torí tí ìyá yẹn bá kọ̀ tí ò bá pariwo, ọ̀rọ̀ tún lè bẹ́yìn yọ. Ìyá náà ni wọ́n tún máa tún blame pé nígbà tó rí wọn tó ń wá, ìgbésẹ̀ wo ló gbé? Ẹ̀yin olólùfẹ́ mi, kí lè rọ ọkàn tí yín? Ẹ fi ọkàn yẹn hàn lábẹ́ comment section. Ẹ àwọn onírú jù báyìí lọ. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Mo tún padà bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tọ́wọ́ yín, àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, ọwọ́ yín ò ní kọsàlẹ̀ àpò lágbára Èdùmàrè. Ọwọ́ tẹ́ ẹ fi tẹ subscribe yẹn, ọmọ ilẹ̀ máa fi gbé lágbára Èdùmàrè. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ̀yin náà subscribe, kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Mo tún padà bọ̀. Ire o,